Gẹ́gẹ́ bí ìwé Jákọ́bù orí 15 ẹsẹ̀ 14, ó sọ níbẹ̀ wípé inú ẹnikẹ́ni á bàjẹ́, jẹ́ kó gbàdúrà. Ó dẹ̀ tẹ̀síwájú o, ó ní inú ẹnikẹ́ni á dùn, ó ní jẹ́ kó kọrin. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run lábẹ́ ohùn mi yìí wípé kí ni ohun tó ń bà mí nínú jẹ́? Kí ni nǹkan tí mo fẹ́? Kí ni ilẹ̀kùn tí mo kàn tó dàbí wípé kò ṣí? Ẹ jẹ́ á pariwo ẹ pé Olúwa jọ̀ọ́ ṣí ilẹ̀kùn yìí lábẹ́ ohùn yìí. Ó yá, sọ di àdúrà. Jésù, Ọlọ́run tó bá ìpè ní ìṣòro. Olúwa bá pàdé, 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 Olúwa bá pàdé. Ohunkóhun tó lè wù kó jẹ́ tó dàbí ìṣòro mi tí mi ò lè bá ẹnikẹ́ni sọ. Jésù, Jésù, ó yá bá pàdé, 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 bá pàdé, bá pàdé. Jésù Olúwa wa. Wọ́n tún sọ lẹ́ẹ̀kejì. Mo fẹ́ nǹkan báyìí. Ọlọ́run, mo fẹ́ kó o ṣe nǹkan yìí fún mi. Kó tó tó àkókò yìí, ọdún tó ń bọ̀, mo fẹ́ kó o dá mi lóhùn ẹ̀bẹ̀. Wọ́n kọ́ kan lẹ̀kùn sí kókó ohun tó fẹ́ yẹn gangan. Wípé nǹkan tí mo fẹ́ rèé o, kó tó tó ọdún tó ń bọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tó sọ, tí ìránṣẹ́ tó gbẹ́nu ìránṣẹ́ rẹ sọ wípé inú ẹnikẹ́ni bàjẹ́, wípé kó gbàdúrà lórí nǹkan tí mo ń béèrè yìí, inú mi bàjẹ́ torí pé mo fẹ́ kó o ṣe fún mi. Ọlọ́run jọ̀ọ́, kó tó tó ọdún tó ń bọ̀, jẹ́ kí ilẹ̀kùn yìí kó ṣí. Ó yá, sọ di àdúrà. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run dá sí. Olúwa, kó tó tó ọdún tó ń bọ̀, ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn ṣí. Ilẹ̀kùn kó ṣí. Ilẹ̀kùn kó ṣí. Ilẹ̀kùn kó ṣí. Jẹ́ kí ilẹ̀kùn yìí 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 ṣí. Jésù Olúwa wa. Ó sọ nínú ẹsẹ̀ 14 níbi tí mo kà yẹn náà. Jákọ́bù orí 15 ẹsẹ̀ 14 ẹ̀. Ó ní ẹnikẹ́ni á ṣe àìsàn, ó ní nínú yín, ó ní jẹ́ kí ó pe àwọn àgbà ìjọ, ó ní kí wọ́n gbàdúrà sórí rẹ̀, ó ní kó sì fi òróró kùn ún. Mo dúró gẹ́gẹ́ bí ẹni ìpè àti gẹ́gẹ́ bí àgbà, mo sì sọ̀rọ̀ jáde wípé gbogbo ibi tí àìsàn wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ó yá kó gba ìwòsàn bẹ́ẹ̀. Á pariwo orúkọ Jésù. A lè fi àgbà ṣe àpẹẹrẹ, ṣùgbọ́n Jésù Kristi, òun ló ń gbọ́ àdúrà. Wọ́n ní lọ́dọ̀ rẹ̀ ní gbogbo ènìyàn sì ń bọ̀. Ẹ jẹ́ á pariwo ẹ̀ pé orúkọ Jésù, ibo ni mo ti ń ṣàìsàn? Èmi ò mọ ibi tó ti ń ṣàìsàn. Bóyá nínú àgọ́ ara ni, bóyá àwọn nǹkan kan ló fẹ́ tó dá tó ti wá di àìsàn sí ẹ lára ni, ọmọ ló ń wá ni tí ilẹ̀kùn ò ṣí ni, ìyàwó ló ń wá ni tó ò rí ni, ọkọ ló ń wá ni tó ò rí ni, àìsàn ni ó. Ó yá, pariwo pé orúkọ Jésù, ó yá wò mí sàn, sọ́ di àdúrà. Olúwa wò mí sàn pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Olúwa jẹ́ kí n rí ìwòsàn. Gbogbo ibi tí mo ti ń ṣàìsàn nínú àgọ́ ara mi. Olúwa wò mí sàn, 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 wò mí sàn. Olúwa wò mí sàn, Olúwa wò mí sàn, Olúwa wò mí sàn, Olúwa wò mí sàn. Jésù, Ọlọ́run jọ̀ọ́ wò mí sàn, Olúwa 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 wò mí sàn. Ẹ̀mí Mímọ́ ṣe ìwòsàn ní ayé mi. Jésù Olúwa wa.
Láradá. Bóyá ẹ̀ṣẹ̀ tá a ti ẹ̀ dá yìí gangan òun ló di àìsàn ètò àwọn ń gbé káàkiri. Tẹ ẹ̀dákẹ́dá bá mú ẹ̀ṣẹ̀ tó mú lókùnkúndùn tó ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, àìsàn ni o. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ibi tí mo ti dẹ́ṣẹ̀ tó ti wá di àìsàn sí mi lára, tí mi ti rí ojú ìwọ Ọlọ́run bó ti yẹ kí n rí mọ́, pẹ̀lú ọwọ́ agbára tó fi ń jọ Ọlọ́run lábẹ́ ohùn yìí, Olúwa jọ̀ọ́ ṣe ìwòsàn rẹ̀ pátápátá, kó sì dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ di àdúrà. Ẹ̀ṣẹ̀ ló wọ ẹni ló fa gbogbo wàhálà yìí. Olúwa dáríjì, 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 ẹ̀mí kó dáríjì, alágbára dáríjì, Jésù dáríjì o. Ẹ̀mí mímọ́, jẹ́ kí àkókò ìtura kó dé. Sọ fún Ọlọ́run tó fẹ́ àkókò ìtura, àkókò ìtura, jẹ́ kí àkókò ìtura ó dé. Jẹ́ kí ara kó tù ẹ́, ó nílò kára ó tù ẹ́. Olúwa fi ara tù mí, Olúwa fi ara tù mí. Jésù Kristi Olúwa wa, mo gbàdúrà pé gbogbo ẹni tó ń bẹ lábẹ́ ohùn yìí, ó yá, ẹ gba àlàáfíà tó péye. Gbogbo ibi tí ẹ̀ṣẹ̀ ti há yín mọ́, èyí tí ò jẹ́ kẹ́ rí ojú Olúwa gẹ́gẹ́ bí aláàánú, látòní lọ, ó yá, kí a dárí gbogbo àìṣedéédé yín jì. Àlàáfíà kó wọnú àgọ́ yín lọ. Bíbélì wa sọ ní ìparí àdúrà yẹn ní verse 17, ó ní ènìyàn gẹ́gẹ́ bí àwa ní wòlíì Èlíjà. Ó ló gbàdúrà, ó ní kójò máa rọ̀, òjò ò sì rọ̀. Ẹ jẹ́ á gbàdúrà, a máa pàṣẹ, we declare wípé Olúwa, nǹkan báyìí ni mo fẹ́. Mo pàṣẹ lórí àwọn nǹkan wọ̀nyí. Bóyá nǹkan kan ó ti fi ẹ́ sí ibì kan èyí tí ò like, tó dẹ̀ gbà bẹ́ẹ̀, wàá wá pàṣẹ wípé Olúwa, mo pàṣẹ nípa agbára orúkọ rẹ, ibi tí kìíní fi mí sí mi ò fẹ́ lónìí, ó yá, tú mi sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára. Gbogbo ọ̀nà tó ti lè pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, àsìkò àṣẹ rẹ̀ nípa iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ní kó o pàṣẹ nípa ti iṣẹ́ ọwọ́ òun, ó ní a ó sì fi ìdí rẹ̀ múlẹ̀.